Bàbá onílé ọlá, alágbàlá wúrà o. Bàbá mi onílé ọlá, alágbàlá wúrà, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Bàbá, bàbá onílé. Bí a ti ń jí ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí kí Olúwa, ká máa yìn ín pẹ̀lú orin pé bàbá onílé ọlá, alágbàlá wúrà o. Bàbá onílé ọlá, alágbàlá wúrà, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Bàbá, bàbá onílé ọlá, alágbàlá wúrà o. Bàbá, bàbá onílé ọlá, alágbàlá wúrà, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Óyá, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Àní ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Ó, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Ẹ̀yin ló tọ́ sí sẹ́ o láti gba gbogbo ògo. Ah, ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ìyìn o. Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ọpẹ́ o. Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, kò tún sí ẹlòmíràn tó yẹ láti gba gbogbo ògo, láti gba ọpẹ́, láti gba ìyìn ju ẹ̀yin lọ. Ọlọ́run gba ọpẹ́ wa. A kí yín, a yìn yín ní òní ọjọ́ kejì oṣù kẹwàá, ògo ni forúkọ yín. A dá gbogbo ẹ̀ padà sọ́dọ̀ yín, gbogbo ògo, gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ọlá, gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run jù ṣe tẹ́wọ́gbà. Títí ayé la ó máa yìn yín, la ó máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwa dádì àti mọ́mì, arákùnrin àti ọmọdé àti àgbà, ọmọdé àti àgbà, a kí wa pé a kú ojúmọ́ òní. Bí òní ti jẹ́ ọjọ́ kejì oṣù kẹwàá ọdún 2022, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú ni yóò já sí fún yín. Oṣù yìí, oṣù àánú yín ni o, lórúkọ Jésù. Níwọlé yín ẹ ra àánú gbà, níjáde ẹ ra àánú gbà, torí pé ẹ̀ ń farabalẹ̀ láti gbọ́rọ̀ Ọlọ́run. Lórúkọ Jésù, gbogbo nǹkan ni yóò tẹríba fún yín, gbogbo nǹkan la ó rọ̀ fún yín. Lórúkọ Jésù, àánú Ọlọ́run tẹ́ ẹ̀ tí ì rírí yóò bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ ayé yín. Ẹ ní sunkún, ìbànújẹ́ ò ní dé bá yín lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé òwe, ìwé òwe orí kìíní, ẹsẹ̀ 32 sí 33, tí ó kà báyìí pé nítorí ìrora àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. Ṣùgbọ́n ẹni tí ó bá fetí sí mi yóò wà, yóò máa gbé láìléwu, yóò sì farabalẹ̀ kúrò nínú ìbẹ̀rù ibi. Ẹ gbọ́ dádì àti mọ́mì. Ó ní nítorí ìrora àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. Ó ní ṣùgbọ́n ẹni tí ó bá fetí sí mi yóò máa gbé láìléwu, yóò sì farabalẹ̀ kúrò nínú ìbẹ̀rù ibi. Kókó ọ̀rọ̀ Ọlọ́run náà tí a rán sí wa ni ewu ìrora, ewu ìrora àti àlàáfíà fáwọn aláìmọ̀kan. Ewu ìrora, ewu ìrora fáwọn aláìmọ̀kan àtàwọn aṣiwèrè. Lórúkọ Jésù ti dára fún wa. Àwọn wo ni à ń pè ní aláìmọ̀kan? Àwọn wo náà sì ni aṣiwèrè? Kí ni ìrora? Kí sì léwu rẹ̀ fún wọn? Kí ni àlàáfíà wọn? Kí sì ni bó ló ti ṣe máa ń pa wọ́n run? Èyí là ń lọ wò ní àárọ̀ yìí, là ń lọ wò ní àárọ̀ yìí. Ó ti dára fún wa láti lè ṣàlàyé ẹ̀ dáadáa. A ó pín sí abala mẹ́ta. Abala àkọ́kọ́ ni àwọn aláìmọ̀kan àtàwọn aṣiwèrè. Abala ìkejì ni àlàáfíà àti ìrora aláìmọ̀kan àti tàṣiwèrè pẹ̀lú ewu rẹ̀. Abala ìkẹta ni àṣírí ìsinmi àti ìfọkànbalẹ̀ Ọlọ́run. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àwọn aláìmọ̀kan àtàwọn aṣiwèrè. Nígbà tá a bá pè èèyàn ní aláìmọ̀kan, ẹ gbọ́, ó ní nítorí pé ìrora àwọn aláìmọ̀kan yóò pa wọ́n àti àlàáfíà àwọn aṣiwèrè yóò pa wọ́n run. A lè mú àwọn Gbólóhùn méjì tàbí kókó ọ̀rọ̀ méjì ń bẹ yẹn: aláìmọ̀kan àtàwọn aṣiwèrè. Àwọn wo ni aláìmọ̀kan tá à ń pè ní aláìmọ̀kan àtàwọn aṣiwèrè? Aláìmọ̀kan àtàwọn aṣiwèrè ni àwọn tó ṣe pé wọn ò gbàgbọ́ pọ́lọ́run wà. Tó ṣe pé ẹlòmíì wọ́n ń sọ lọ́rọ̀, ẹlòmíì ó sì sọ lọ́rọ̀ tó ṣe pé nínú ìṣesí ẹ̀ ó ń ṣèṣe pọ́lọ́run ò sí, aláìmọ̀kan ni, aṣiwèrè sí ni. Bíbélì níbòmíràn sọ wípé aṣiwèrè wí ní ọkàn rẹ̀ pé Ọlọ́run ò sí. Ó ní wọ́n bàjẹ́, wọ́n sì ń hùwà ìríra. Àwọn tí ó gbà pé Ọlọ́run tó ń sọ̀rọ̀, ẹlòmíràn tán bá sọ pé Olúwa wípé yóò ní bó wọ́n ti gbóhùn Olúwa, ó jẹ́ aláìmọ̀kan. Sẹ́ni tó dá òun gangan tó fún lẹ́nu tó ń fi ń sọ̀rọ̀, ṣó ṣeé ṣe kí ẹni tó dá tó fún lẹ́nu tó mú kó máa sọ̀rọ̀, ó ṣeé ṣe kó máa sọ̀rọ̀? Ní tó fi jẹ́ aláìmọ̀kan àtàṣìwèrè nìyẹn. Nítorí náà ẹni tí ò bá gbà pé Ọlọ́run ń sọ̀rọ̀, tí ó gbà pé Ọlọ́run ń sọ̀rọ̀, aláìmọ̀kan ni, aṣiwèrè ni. Àwọn mìíràn tó ń bẹ tó ṣe pé wọn ò gbà pé ìfẹ́ Ọlọ́run wà, pé wọn ò gbà pé nǹkan kan ń bẹ tó jẹ́ pé bọ́lọ̀ ń ti fẹ́ nìyí, ntọ́lọ̀ ń fẹ́ nìyí, ntọ́lọ̀ ń ọ̀fẹ́ nìyí, wọn ò gbà. Wípé wọ́n gbà wípé ntàn bá ti fẹ́ náà lọ́lọ́run fẹ́. Aláìmọ̀kan àtàṣiwèrè ni wọ́n. Àwọn tá à ń pè ní aṣiwèrè àtàláìmọ̀kan là ń sọ fún wa. Àwọn tí kò lóye ìfẹ́ Ọlọ́run, wọn ò lóye nǹkan tó wu Ọlọ́run, wọn ò lóye nǹkan tínú Ọlọ́run dùn sí débi pé wọn ò ṣe, aláìmọ̀kan àtàṣiwèrè ni wọ́n. Àwọn mìíràn ni àwọn tó ń hùwà ìkà, àwọn tó ń hùwà ìkà, àwọn yẹn aláìmọ̀kan àtàṣiwèrè ni wọ́n, tí wọ́n sì wọn ò gbà pé Ọlọ́run ṣe, wọn ò gbà pé Ọlọ́run rí àwọn débi pé yóò ṣe ẹ̀kẹsàn ẹ̀ fáwọn. Gbà bẹ́ẹ̀ wọ́n hùwà ìkà, aláìmọ̀kan àtàṣiwèrè ni wọ́n. Àwọn mìíràn ni àwọn tó ṣe wípé wọ́n ń bọgi, tí wọ́n ń bọ ọ̀pẹ, tí wọ́n ń bọ Ògún, tí wọ́n ń bọ tí òrìṣà, aláìmọ̀kan àti aṣiwèrè ni wọ́n. Àwọn tí a pè ní aláìmọ̀kan àti aṣiwèrè òun nìyẹn. Ó ti dára fún yín. Ẹ lè yẹ ayé yín wò, ẹ lè yẹ ayé yín wò nínú ìwà yín àbí ìṣe yín àbí ìsọ̀rọ̀ yín, èwo ló jẹ mọ́ ti yín bẹ̀? Mo bọ́ sí abala kejì. Èyí ni àlàáfíà àti ìrọ̀rà aláìmọ̀kan àti aṣiwèrè pẹ̀lú ewu rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé téèyàn bá jẹ́ aláìmọ̀kan tàbí aṣiwèrè, ìrọ̀rà wọn, tí wọ́n bá ní ìrọ̀rà yẹn ni pé ìdẹ̀ra, ó léwu fún ẹni tí ó jẹ́ aláìmọ̀kan àti aṣiwèrè láti lówó, láti lọ́lá, láti mọ gbégbé ayé gbẹdẹmukẹ, ó sì ń gbé. Ìní òun ní sì máa jẹ́ parun fún wọn. Báwo ló ti máa jẹ́ wù? Báwo ló ṣe máa wù wọ́n? Torí pé nígbà téèyàn ò bá ti mọ Ọlọ́run tó lówó, Ọlọ́run ló lówó kì í ṣe sùn. Téèyàn ò bá ti mọ Ọlọ́run tó ní nǹkan tó ní nǹkan, kò lè máa lò ó. Ẹ wò bí ẹni tí ọmọ ọkọ̀ ọ̀gùn, tí ọmọ ọkọ̀ lò, tó sì wọnú ọkọ̀ tó lóun ọ̀wà ni, ẹ mọ̀ pé yóò fi parẹ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ilẹ̀ a fi sọ wípé ìrọ̀rà wọn, ìdẹ̀rùn wọn, ìdẹ̀rùn wọn ní ọ̀pá wọn. Nígbà aláìmọ̀kan, ẹ mọ̀, tó bá ti yó tán, yóò mọ̀ ṣeré bẹ́kùnbẹ́kùn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ní aláìmọ̀kan tó bá ti lówó lọ́wọ́, bí ò ti ṣe yìí ní ó ṣe ní ó sì ṣe, ntí ọ̀yẹ́ ó rà ní ó rà. Bí ó bá ti yó tó ṣe gbogbo ẹ̀, ntí ọ̀yẹ́ bí tí ọ̀yẹ́ ọ lọ yọ lọ. La fi sọ wípé ìrọ̀rà àwọn aláìmọ̀kan ní ó pa wọ́n, àlàáfíà àwọn aṣiwèrè gangan ní ó pa wọ́n run. Àlàáfíà àwọn ìgbé ayé gbẹdẹmukẹ kò í ṣe fún ẹni tí ò mọ Ọlọ́run. Ẹni tí ò mọ Ọlọ́run tó bá lówó tó lọ́lá náà ni ó fi ṣe rẹ̀ léṣe. Nítorí náà ó léwu, ó léwu, ó léwu, ó léwu kéèyàn ọmọ mọ Ọlọ́run kó sì wà ní nǹkan Ọlọ́run. Ó léwu, ó léwu gidi gan. Èèyàn ò lè máa lò. Bó ti wù kéèyàn ò jáfáfá tó nípa tara, kò lè máa lò, yóò máa lò fún ìparun ara rẹ̀ ni. Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni pé ìrọ̀rà àwọn aláìmọ̀kan ní ó pa wọ́n, àlàáfíà àwọn aṣiwèrè ó ní yóò pa wọ́n run. Mo gbàdúrà ẹ ní jẹ́ kan nínú wọn. Tẹ́ ẹ bá sì rí ara yín tẹ́ ẹ jẹ́ kan nínú wọn bí aláìmọ̀kan tàbí aṣiwèrè, oore ọ̀fẹ́ láti yí padà Ọlọ́run yóò fi fún yín. Abala ìkẹta làwọn ò bá yèyí tí a pè ní àṣírí ìsinmi àti ìfọkànbalẹ̀ pẹ̀lú ààbò Ọlọ́run. Àṣírí ìsinmi àti ìfọkànbalẹ̀ Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ 33. Ó ní ṣùgbọ́n o, ẹni tó bá fetí sí mi, ẹni tó bá fetí sí mi yóò máa gbé láìléwu. Àṣírí nìyí. Ẹni tó bá fẹ́ nísinmi, tó bá fẹ́ nífọkànbalẹ̀, tó fẹ́ nísinmi láyé yìí àti lẹ́yìn tó jáde kúrò láyé, ó gbọ́dọ̀ farabalẹ̀ fetí sí ọ̀rọ̀ Ọlọ́run. Tó fetí sí láti máa ṣe é, fetí sí ọ̀rọ̀ ìyìn rere, fetí sí ẹ̀kọ́ ìyìn rere láti gbọ́.
Láti máa ṣàkíyèsí ẹ̀ àti láti máa mú lò. Ó ní ẹni tí ó bá fetí sí mi yóò máa gbé láìléwu, ìyẹn ni pé yóò ní ìsinmi, yóò ní ìfọ̀kànbalẹ̀. Ó ní yóò farabalẹ̀ kúrò nínú ìbẹ̀rù ibi. Àṣírí nìyí o. Èèyàn ń sóńdè mọ́dì, èèyàn ń sín gbẹ́rẹ́, kì í ṣe kò sáàbò ń bẹ̀. Ṣùgbọ́n tí èèyàn bá lè farabalẹ̀, tí èèyàn gbọ́ ọ̀rọ̀ Olúwa tó wá ń gbé nínú ọ̀rọ̀ yẹn, ibẹ̀ gangan ni ìsinmi wà. Ó ní yóò farabalẹ̀ kúrò nínú ibi. Mo gbà ládùúrà láàárọ̀ yìí, bí Ọlọ́run ṣe fún yín ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ náà, kí ọ̀rọ̀ náà kó ṣe yín ní rere lórúkọ Jésù. Gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ náà níbí ni àti níbi gbogbo, kí ọ̀rọ̀ náà kó ṣe yín ní rere. Agbára oore ọ̀fẹ́ Ọlọ́run kó tọ̀ lẹ́yìn lórúkọ Jésù. Agbára oore ọ̀fẹ́ Ọlọ́run kó tọ̀ lẹ́yìn, ayé yín kò ní wà bákan náà. Kí agbára oore ọ̀fẹ́ Ọlọ́run kó tọ̀ lẹ́yìn, ayé yín ò ní wà bákan náà. Kí agbára oore ọ̀fẹ́ Ọlọ́run kó tọ̀ lẹ́yìn, ayé yín ò ní wà bákan náà lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ náà, ìmọ́lẹ̀ ni, òkùnkùn ayé yín kó parẹ́ lórúkọ Jésù. Kẹ́ ẹ kúrò ní aláìmọ̀kan, kẹ́ ẹ kúrò ní aṣiwèrè. Òye Ọlọ́run kó yé yín, òye ìfẹ́ Ọlọ́run kó di mímọ̀ fún yín. Ọlọ́run fẹ́ yín lẹ́sẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Kí ìmọ́lẹ̀ Olúwa kó wọnú ọkàn yín, kẹ́ ẹ kúrò láláìmọye o lórúkọ Jésù. Gbogbo ohun tó bò yín lójú kó gbiná sọnù lórúkọ Jésù. Gbogbo ipá òkun lórí yín kó parẹ́ dànù. Gbogbo ogun tó dòye ká ayé yín, mo pinná lé lórí, kí iná ó jó wọn run. Láti àárọ̀ yìí lọ, kẹ́ ẹ máa gbégbé ayé rọrùn, kẹ́ ẹ wà láìléwu lórúkọ Jésù. Káàbọ̀ Ọlọ́run kó dájú lórí yín, kẹ́ ẹ nísinmi, kọ́kàn yín ó balẹ̀, ọjọ́ iwájú yín yóò sì dára. Ète òkùnkùn, ipá òkùnkùn láti pa yín, láti gbẹ̀mí yín láìtọ́jọ́, asọdasán, akànnàjò, aláàbí lórí yín, àfàyà lórúkọ Jésù, asọdasán o. Ó ti rí bẹ́ẹ̀. Gbogbo ìgbòkègbodò àwọn ẹni ibi lórí yín, ayé ìdànù. Gbogbo ẹ̀dá tó ń lépa yín fún ibi kó máa ṣera rẹ̀ lórúkọ Jésù, kó wọnú àìsàn lọ. Ó rí bẹ́ẹ̀ o. Ògo ni fún Olúwa Jésù Olúwa wa. Àmín.